Lórí àlá tíyàwó rẹ̀ lá, ọmọ òun ó kú o.
Àwòyẹmí, má wí bá wọn mọ́.
If I may ask, what exactly is going to be my assignment over there in Sudan?
Àwọn ọlọ́pàá tó ń kó káàkiri àti OPC, ó máa jẹ́ kó wọ́n yẹn máa fojú sí ẹ lára. Ọ̀wọ́ ayé tí ò rí ẹ tẹ́lẹ̀, wọ́n á túbọ̀ máa rọjú mọ́ ẹ Fáyọ̀bí.
Owó náà fi ń ṣòṣèlú, ẹnu ò ṣe.
Wọ́n ń pè nǹkan kan ní irọ́ súnà tọ́lọ́yìn fi bínú, gbogbo ẹ̀ ló wà létí òṣèlú.
Sórí ìpadàbọ̀ tálíkà, ó máa ń dá, nítorí pé tálíkà á padà wá di olówó ni. Ṣùgbọ́n ìpadàbọ̀ olówó, nǹkan burúkú ni.
Ó di jàgàbọ́n obìnrin, tó bá di jàgàbọ́n obìnrin, ẹni bá darí sapá rẹ̀ apó pa.
Showing next on Areago TV. This we bust your bubbles. Areago TV, entertaining at its peak.